Ní bínú lọ, wọn ló sọ fún àwọn yẹn pé wọ́n lọ dìbò rep, pé ìbò rep ni wọ́n kọ́ lọ dì. Wọ́n ní ìbò rep ni wọ́n lọ dì, pé wọ́n má dìbò governor, pé ìbò rep ni wọ́n lọ dì. Ní tó sọ nìyẹn o, pé ìbò rep àwọn kìíní ló ní wọ́n lọ dì. Ṣe gbọ́ bẹ́ẹ̀? Àyàn ti ń bínú lọ.
Ọba Atiku.
Ọba Àtìkù, àyàn ti ń bínú lọ. Wọ́n ní ó ní ìbò rep ló pariwo. Àyàn ti ń bínú lọ, àyàn ti ń bínú lọ ọ̀gá, àyàn ti ń bínú lọ.
Ọba Atiku. Ọba Atiku. Ọba Atiku. Ọba Atiku. Ọ̀gá Ọba Atiku. Ọba Atiku. Ọba Atiku. Ọba Atiku. Ọba Atiku.
Kékéké yàmọ́ rí ìyàmọ́ rí. Ẹ ṣeun, ẹ ṣe kí ó jẹ ẹjẹ àmọ́ lọ. Ẹ ṣeun jàre, ẹ̀yin èèyàn mi. Bó o ní ṣé ẹ ti rí fídíò tẹ wò tán o? Ṣé ẹ gbọ́ nípa mọ́ bàbá kan, àgbàlagbà lára àwọn àgbààgbà tí ń bẹ nílẹ̀ Yorùbá tán náà máa ń ṣètò ilẹ̀ Yorùbá, tán máa ń decide fáwọn àmọ́ Yorùbá, àbí bò náà ti ń fè bóun òjè mọ́ bínú o. Wọ́n ní Bọ̀dé George lórúkọ wọn jẹ́, wọ́n ń bẹ lẹ́gbẹ́ PDP. Òun náà pé gbogbo àwọn èèyàn pé kán máa bọ̀, ipe kán máa bọ̀, àwọn fẹ́ bá wa sọ̀rọ̀. Igbá kan àwo kàfìgbà táwọn èèyàn ò dé bẹ́ẹ̀. Wọ́n ní bàbá wa sọ fún wọn wípé kán máa lọ dìbò rep rep rep. Yóò sáà ti yé yín ohun tí ń sọ, àlàyé ìwọ̀n ti yé yín. Ẹ dákun jẹ ìyá ọkọ mi, ajá ò ní gbé yín lọ́mọ lọ. Ẹ̀yin ọmọ Yorùbá, bá mi, ìyá mi, bàbá ọ̀sẹ̀, ìyá mọ́ ń rí bíi tèmi, ó sì mọ́tọ́jọ́ ọ̀la rẹ̀, mọ́tọ́jọ́ ọ̀la rẹ̀. Ẹ̀yin náà wo fídíò yìí nítorí Ọlọ́run. Bọ́ọ̀lù èèyàn ó ti mọ̀ ṣe bí eléyìí nítorí Ọlọ́run, tọmọ rẹ̀ ó sì jẹ́ èèyàn ní ayé. Kí ló dé tí gbogbo wa wá ń tọ́jú ọ̀la àwọn ọmọ wa? Ọ̀dà náà sọ́ọ̀mọ̀ wípé tó o bá ilé gba sísì lọ́wọ́ àwọn olóṣèlú, kò tí ì yé ọ̀pọ̀lọpọ̀ ní òkè iye yín sì mọ́ láyé yín. Èmi ìyá mọ́ rí ní ìmọ̀ láyé yín. Yín tí sí ọ̀pọ̀lọpọ̀ nínú yín táwọn ọmọ yín tẹ̀ tán fi jẹ́ èèyàn títí dìsí, tán fi ń fẹsẹ̀ gbálẹ̀ kiri, tán sẹ́rú ẹgbẹ́ wọn. Ẹ̀yin ìyá àtẹ̀yin bàbá, ẹ̀yin náà lẹ kọ́sì, àwa la kọ́sì ẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ la kọ́sì ẹ̀ o. Ṣàkọ́sì àwa la dálẹ̀ sẹ́yìn. Ẹ̀yin ìyá, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀ mọ̀ ni tẹ́ ẹ bá ẹ lè tẹ́wọ́ pẹ́rẹ́, ẹ mọ̀ yìí pé tẹ́ ẹ bá ẹ lè tẹ́wọ́ pẹ́rẹ́, tẹ́ ẹ gba owó àbí sísì sísì tọrọ tó yọpo tó bá ilé kàn yín lọ́wọ́ látọ̀dọ̀ àwọn olóṣèlú pátápátá, gbogbo wọn mọ̀ ní bákan náà, kò mà sí èyí tó gbéra wọn ikán mọ̀gé kan bí òwú jàgó mọ̀ ni. Sọ́ọ̀rí tó o bá ti lè ná sísì inú owó wọn tó kàn án lọ, bó o fi ra omi lásán tó o mu, wàláhì ọmọ rẹ ò lè ṣe rere mọ́, yóò mọ ṣerú lẹ́yìn wọn, nítorí gbogbo owó tí gbogbo wọn ń ná kiri, wọ́n ti lè rí ṣiṣẹ́ sí i. Sọ ọmọ ni ọmọ yìí pé gbogbo owó tó ń ná kiri tó ń fún gbogbo yín, èyí tó ń há tán fi tán fún yín, ṣé rí gbogbo owó yìí, wọ́n ó ti lọ ṣiṣẹ́ sí i, wọ́n gbé lọ sọ́dọ̀ alára, wọ́n gbé lọ sọ́dọ̀ àjèrò. Wò ó, ẹ jẹ́ sòfófó fún yín, ẹ má lò lófófó ni mí o. Ọ̀rọ̀ Yorùbá Nation òun ló sọ mí di báyìí o. Ìtí Yorùbá Nation sọ mí di rèé o, torí pé mi ní gbà, èmi o, ọmọ dára tẹ́ ẹ mọ̀ sí dára yìí ní gbà kíran mi kíyàwó jẹ wọ́n mọ́. Mo lọ́mọ aládé ni yín, ọmọ aládé ni gbogbo wa. Àsìkò ti tó táfàdé wa hàn. Sọ wá rówó tó ń gbà lọ́wọ́ àwọn olóṣèlú, tó bá ilé gbà, tó bá ilé bá wọn sí ẹ̀nu ẹ̀, tẹ́ bá ilé kàn ẹ́ lọ́wọ́ pẹ́rẹ́ báyìí, ọtí jọjọ́ ọ̀la àwọn ọmọ rẹ ni o. Sórí ọmọ ilé ò lè rí iṣẹ́ torí ara owó tó yẹ kán fi ṣiṣẹ́ sílùú, kán fi kọ́lé iṣẹ́ bàǹbà bàǹbà bàǹbà, bọ́mọ rẹ báyìí jáde sùkúù tí ó rí iṣẹ́ ṣe, òun náà ti pín kéékèèké tán fi ṣe yín lọ. Wo mọ́ mi, sórí 5,000 péré tó ló jẹ yẹn tó o gbà lọ́wọ́ wọn, bó o fi romi ni, bó o fi ro oúnjẹ, kó wọn bá wọn ò fi rà, bó o fi ra aṣọ àǹkárá náà ni déédéé ni. Ọ̀nà tó bá wọn ní o gbà ná tiẹ̀, oníkálukú ní ná tiẹ̀. Ṣé o rí bẹ́ẹ̀ mi ṣe ná tèmi? Ó yé mi. Bí wọn náà sì ti ń ná tiẹ̀, ó yé ẹ. Ṣùgbọ́n nǹkan kan ló ṣú ọ wípé ìwọ àtèmi, owó tán fún àwọn olóṣèlú tán fún wa wẹ̀ láì kò lè yó wa, kò gbé wa látàárọ̀ dálẹ́. Owó ẹ̀sìn ni po, owó Kíni ṣé o wá rí tó bá ilé gbowó ń lọ́wọ́ tó fi so ohunkóhun tó gbà lọ́wọ́ wọn, bó o bá ṣépè láti sí ìtọ́jú àjíǹde, pèrè ò lè mú wọn. Kìkìdá kó má ti gbowó ń lọ́wọ́ wọn, kó má sì tẹ̀lé wọn sórí set òfò àti fìlà òfò tí wọ́n ń pín kiri, ọjẹ́ mọ́bọ̀n gbà torí sórí set ń àti fìlà ń gbogbo ẹ̀ náà ti ṣiṣẹ́ sí yìí, wọ́n ti ṣiṣẹ́ sí àwọn ẹni ibi tí pọnmọ́ re balùwẹ̀. Bó lè yàn ó ti lọ wẹ̀ nínú balùwẹ̀ tó pọn ọmọ sẹ́yìn, ẹni bí ní ṣerú ẹ̀ ṣe bẹ́ẹ̀ pariwo pariwo pé kí wọ́n dá ilé iṣẹ́ lẹ̀ wọ ẹnu ọjọ́ 3. Ìmọ̀ mi, ṣé ẹ mọ̀gbà tí wọ́n ti táwọn ọmọ ti lọ léèwé? Ṣé ti rí? Sọ̀rí sọ́ọ̀ ti rí bámọ̀rúfù bámọ̀rúfù nù lẹ́gbẹ̀ẹ́ lé wa. Ojoojúmọ́ báyìí ìjà ni, ojoojúmọ́ lẹ́lọ́pàá ń wálé wọn, ojoojúmọ́ ni. Kí ni mò ń sọ? Wọ́n ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọlọ́pàá tún ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ má pè mí gbèbọ̀nù ìyìn tí ìjọba Nàìjíríà tí wọ́n dálẹ̀ fún gbogbo wa nù ni o. Ojoojúmọ́ lọ́lọ́pàá ń lọlé wọn torí ọmọ ẹ̀ ti di kanranjọ́gbó, ti di nǹkan mí ṣàdúgbò, kò rí iléèwé lọ́mọ wá di wèrè rí. Nígbà tá a gbọ́ wọn ní ilé ìbọn mu egbòogi olóró, wọn lò ní gbogbo àwọn ọmọ tó yẹ lọ léèwé ní Nàìjíríà tí gọ́ọ̀mẹ̀ntì ti ṣe ilé ẹ̀kọ́ báṣubàṣu tì, wọ́n ní egbòogi olóró tó ń tayé wọn rádaràda òní gbogbo wọn ń lò. Tó ti wá rí báyìí sìn, ìwọ náà wo gbogbo àwọn tó rí inú fídíò yìí, wo bí wọ́n ti rí látòkèdè sálẹ̀. Ẹ dákun, oje ike ògbé kan bí òwú jàgó kéèyàn rí rí báyìí bó ṣe rí, torí Ọlọ́run, torí ₦5,000, torí ₦5,000 péré, ó sì lọ bẹ̀, ó lọ tò, ó fẹ́ gba ₦5,000, àbí kán fún ẹ pátápátá, kán má rí rẹ̀, kán fún ẹ ní ₦10,000. ₦10,000 yẹn ó ti gbogbo, ó ti gba èrè ọjọ́ ọ̀la rẹ ni o. Bọ́ ọ bá ilé gba ṣíṣì lọ́wọ́ àwọn ará bíi, ó ti tọ́jú ọ̀la tiẹ̀. Sọ mọ̀ wípé àwọn òbí tó bí ọ̀pọ̀lọpọ̀ wa, àwọn tó ń ṣe politics nínú wọn, wọ́n ti tọ́jú ọ̀la wa. Sọ wá tún rí láwa náà ta tún wà bẹ́ẹ̀, tójú wa tún ti là, tó ráwọn ìyá wa tó ti lọ, ojú wọn ò làwọn mọ nǹkan kan, wọ́n mọ nǹkan kan, wọ́n mọ nǹkan kan, wọ́n ti finú wínú, wọ́n ti jẹ́wọ́ ká tó mọ̀. Ṣùgbọ́n náà ti ṣe ìwé àtẹ̀mí àti padà mọ ojútùú ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀. Mọ́ gbowó wọn, bó bá ilé gbowó lọ́wọ́ wọn, wọn ò ní kọ́ school bọ́n kọ́ school, bọ́mọ rẹ̀ gan jáde kò ní ríṣẹ́. Bá Ahmed tí ń bẹ lókè odò nù ni sáárá ọmọ rẹ̀, wọ́n ní ó kàwé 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 nínú ilé ìwé gíga ni ó kàwé, ó gbóyè rẹpẹtẹ. Kódà wọ́n ní ó kàwé, ó gba bó náà ti pè yín tán ní tó máa ń gbẹ̀ nínú ilé ìwé gíga pátápátá yányányányányán. Wọ́n ní mistress mattress ìmọ̀. Bó bá ilé ẹ̀pù mi, dákun ṣàánú mi, bó bá ohun tí mò ń wí bó bá yí ọ. Wọ́n ló bá Ahmed mọ̀ kàwé, ó kàwé pọ̀ ní gbogbo àdúgbò wa ẹ̀ bó ti tóbi tó, bí mo ṣe gbajúmọ̀ tó ládùúgbò yìí, ilé ìṣakọ sí bá Ahmed o, nítorí Ahmed ni, torí wọ́n run wọlé lórí ó pọ̀. Bá Ahmed ilé ìwọ̀ṣọ̀ kì í lè jẹun gidi ọgbọ́. Ahmed ń bẹ school, yóò tó wálé wá béèrè owó iléèwé. Ahmed ṣáà lọ sí school, ó gbóyè tó pọ̀, gbogbo ẹ̀ lódìdí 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 ló gbà. Wọ́n ló gba mattress, ó gba schools, ó gba mattress, ó ṣáà gba gbogbo ilé tó máa ń gbà wọn ni ọgbà sẹ́wọ́n mẹ́ẹ̀ tí ó wá tẹ̀jọ́ lójújù ń bẹ̀. Àtijọ́ tàmẹ́ẹ̀dì mọ̀ ti dé o, tó mọ̀ ti gba gbogbo òwe tán, ló gba mattress o. Àmàrí Ahmed mọ̀ ń fẹsẹ̀ palẹ̀ kiri mọ̀ ní o. Ebi ti fẹ́ lọ́ bàbá Ahmed fún ẹ̀sìn àti rí gàrí jẹ láti àárọ̀ dọ̀sán dalẹ́ dòrúdòrú, ó nira bí nǹkan míì. Ahmed ń sìn ló sì gbójúlé. Bá Ahmed rú gbogbo owó pátápátá tó yẹ ó fi ṣe business, ó rún lórí Ahmed. Ó nítorí tí Ahmed bá ti gboyè ńláńlá, yóò tètè ríṣẹ́, tó bá ti ríṣẹ́, yóò gbọ́kọ̀ fún wọn, fún nílé, wọn ṣe gbogbo ẹ̀. Ahmed ó mọ tọ́jú òun. Ahmed tí bá Ahmed rún gbogbo owó lé lórí, Ahmed ò ríṣẹ́, Ahmed ò ríṣẹ́, kò ṣiṣẹ́. Àti ẹ̀tún wá mú un lọ́bì kan pé kán lè mọ gbọ́kadà fún, kó lè mọ fi sọ̀kadà, kó tún mọ́ fi jẹun o. Ṣe é mọ̀ pé ìjọba tí ń bẹ ní Lagos State ní ìsìn, ìjọba ọ̀ràn ni. Wọ́n ní dídé san owó, san owó, owó ní san owó rádaràda wo ní san owó rádaràda. Gbogbo tí Jídé Sanwó-Olú bá fẹ́ ṣe, ohun tí ó mú lọ sójú gbogbo èèyàn tí wọ́n rí tán mọ̀ pàtẹ́wọ́ ni. Wọ́n mọ̀ jẹ́ ń rí sẹ́ẹ̀, kò síṣẹ́ lẹ́kọ̀ọ́, Òṣìṣẹ́ lẹ́kọ̀ọ́, ìyà pọ̀ lẹ́kọ̀ọ́, ìyà pọ̀ lẹ́kọ̀ọ́. Ibi tá a bá dé, ó dé pé nǹkan ìmọ̀ di ẹrù mi tí mo lọ lé wa, ìmọ̀ lọ village wa ní ìmọ̀ lábúlé wa, torí Èkó ìyẹ Èkó ìtí wá fẹ́ yí ní fún. Èyí pọ̀ kẹ́ o. Bọ́ọ̀lù ò fẹ́ tọrọ owó with style lọ́dọ̀ àwọn èèyàn, èèyàn tó fẹ́ lọ tó ìròpó dúró déédéé kó fẹ́ lọ ṣe pé ẹjọ́ nítorí Ọlọ́run, bó jẹ́ sílẹ̀ márùn-ún ẹ fún mi ní ìyá ọkọ mi kí n lè fi jẹ ìyá ọkọ mi gan tó mọ tọrọ owó lọ́wọ́. Bọ́ọ̀lù ní gbogbo ẹ̀ ṣe wá dojúrú báyìí. Ọwọ́ àwa ìyá, ọwọ́ àwa bàbá mọ̀ ló wá o. Tá a bá fẹ́ kí ọjọ́ ọ̀la àwọn ọmọ wa kó dáa lójú wa, wọ́n ní tó kété bá ti dàgbà báyìí, ọmọ ọmọ rẹ̀ ní í mu. Àwọn ọmọ tí ò ríṣẹ́, àwa lásìn dálẹ̀. Ìbàjẹ́ wípé a ò tẹ̀lé àwọn politician olóòórùn ọ̀bùn, onírọ́, olè, òjàlé onílé fi bo tiẹ̀ mọ́lẹ̀, tó kó àwọn ọmọ tí wọ́n tọ́kọ lọ sókè òkun tí wọ́n fún wọn láyé tó dáa, tọ́wọ́ bá yé àwọn ọmọ wa jẹ́. Ìbàjẹ́ wípé ìwà tèmi a tètè jáwọ́ lẹ́yìn wọn ni, ayé àwọn ọmọ wa ò ní bàjẹ́ báyìí. Ó rí bí gbogbo ẹ ti dojúrú ni, kò tí ì late o. Nǹkan tí mi ń sọ fún ọ, èmi nìyá mọ́ rí bẹ́ẹ̀ ni òyà mọ́ rí ni mí ń sọ fún ọ ni ó jẹ́ tètè lọ darapọ̀ mọ́ Yorùbá Nation. Ó tí gbọ́ Yorùbá Nation, òun ni àwọn gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tí ń bẹ lókè òkun àti tí ń bẹ káàkiri orílẹ̀-èdè àgbáńlá ayé àtàwọn tí ń bẹ nílẹ̀ Nàìjíríà, nílẹ̀ Yorùbá àgàgà ni wọ́n fọwọ́sowọ́pọ̀ tó kóra wọn jọ. Wọ́n ní ìyà tí ń jẹ ọmọ Yorùbá kò yẹ ká máa jìyà bá àṣà lóbìtìbìtì kọ́tà lè sọ́dọ̀wọ́ tá máa gbádùn yìn bí ìrànú ṣúgà. Wọ́n ní ṣùgbọ́n ìjọba Nàìjíríà ò ní gbà àfi tá a bá pín. Ẹ jẹ́ àpín kọ́níkálùkù ọmọ lọ kí Ahmed ò ríṣẹ́. Gbogbo ọmọ tèmi gan bí kalẹ̀ tán bá fi jáde léèwé kán fi lè ríṣẹ́, kémi náà kí lè jẹ wọn mọ́. Àbí kò wọ́ kó jẹ wọn mọ́ ni mọ́tọ́jọ́ ọ̀la àwọn ọmọ rẹ mọ́. Mọ́ gba 5,000 lọ́wọ́ àwọn olóṣèlú mọ́. Ọjọ́ ọ̀la àwọn ọmọ rẹ ló ń tà. Tó bá ti lè gba ṣíṣì lọ́wọ́ wọn, kò sẹ́gbẹ̀ tó gbé wọn ṣẹ́ tí ò mọ̀ wọn láéláé. Mọ́ gbowó mọ́.